Ìmáàmù wa Malik rahimahullah olùmọ̀ ńlá ni. Ṣùgbọ́n tí èèyàn bá jẹ́ olùmọ̀ ńlá, wọ́n yìí kàn bíyàn kéèyàn ó dolùmọ̀ ńlá. Wọ́n ti bí lólódò ńlá kó tó máa kọ́mà, yọ máa kọ́mà, yọ máa kọ́mà, yọ máa kọ́mà. Tó bá ti wá mọ̀, wọ́n mọ̀ pé lólùmọ̀. Tó bá yá, Olúwa ṣàánú rẹ̀ lórí pé ń wá mà, ń tún ṣèwádìí, ń wá mà, ń tún ṣèwádìí, yọ padà di olùmọ̀ ńlá. Ìmáàmù Malik rahimahullah gẹ́gẹ́ bí rẹ̀ náà ní gbogbo èèyàn yòókù, wallahu akhrajakum min ummahatikum la ta'lamuna shay'a. Allahu mú yín jáde láti inú àwọn àyà yín nígbà tí ẹ mọ̀ nǹkan kan, àmọ́ nǹkan kan, wàláhì bólúwa ti ṣe mú wa jáde nínú àwọn àyà wa nù. Gbogbo àwọn ọmọ polówó polówó tá à ń bí wọn, kí ni wọ́n mọ̀? Wọn dá nǹkan kan mà, wọn mọ̀ nǹkan kan tá ń pè ní mà. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, látàrí gbígbọ́, látàrí rírí, látàrí làákàyè tó ló wá fún wa, à ń kẹ́kọ̀ọ́. Èèyàn wá lè dolùmọ̀ láì jẹ́ pé èèyàn kẹ́kọ̀ọ́. Innamal ilmu bit-ta'allum. Èèyàn ní mà àfi kéèyàn kọ́ mà. Ọkàn sùn, ọkàn jí lọ́bàrà rẹ̀ lólùmọ̀, irọ́ burúkú ní jẹ́bẹ̀. Ìmáàmù wa Malik rahimahullah, wọ́n láwọn olùkọ́ tí wọ́n kọ́ àwọn náà lẹ́kọ̀ọ́. Èmi wá fẹ́ dolùmọ̀ yìí sì fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ anybody, wọ́n mọ̀ pé ọlọ́lọ́dọ̀ burúkú tó yẹ pé irú rẹ̀ ṣọ̀wọ́n láàrin àwọn olódò. Ta'allam falaysa al-mar'u yuladu 'alima. Lọ́kọ́mà, torí wọn kì í bíyàn lólùmà, wọn kì í bíyàn lólùmà. Ọlọ́kọ́mà lóòótọ́, àbùkù ọ̀nbẹ́nu kéèyàn ọlọ́kọ́ nǹkan lọ́dọ̀ ẹni tó mà. Èèyàn ó ra àwọn nǹkan tí ojú ọ̀fẹ́, èèyàn ó gbọ́n títí ọ̀fẹ́, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn ìwọ ló padà dunnú káyìn. Téèyàn bá wá ní rárá, èmi kọ́, yóò sì jẹ́ pé wọ́n kọ́ láàrin ẹni tí wọ́n máa pọ́ mà, ò ní wà nù ẹni tó mà. Torí ẹ̀, àbùkù ń bẹ nínú àti tọ̀ ọ̀nà àti wámà, ṣùgbọ́n àwọn ẹni tó wámà wọ́n fara da àbùkù ní títí dìgbà kan, Olúwa Ẹlẹ́dàá padà ṣàánú wọn. Ìmáàmù wa Malik rahimahullah, ọ̀kan nínú àwọn olùkọ́ rẹ̀ ní Ibn Shihab az-Zuhri, olùmọ̀ ńlá. Malik ò sọ ń gbéraga, Malik ò sẹ́ńtọ́ jọra rẹ̀ lójú, Malik ò máa sọ pé mi kẹ̀, èmi kẹ̀ wá o, òdo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìmáàmù Malik, nǹkan tí ò yé wọn, wọ́n ń béèrè lọ́dọ̀ olùkọ́ wọn, nítorí pé ìbéèrè kọ́kọ́rọ́ ọ̀mà ni. Gbogbo ẹni tó bá fẹ́ mà láyé yóò lẹ́nu à ń béèrè.